Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ yá mi létí yín o. Ọ̀rọ̀ báyìí lọmọ elétí ikún máa ń jẹ o. Ṣé ẹ ti ráyè yín lóde? Ṣé ẹ ti rí ayé yín báyìí? Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Yorùbá, tẹ́ ẹ jọ́mọ káàárọ̀ òjíire, tó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n mú wá fún yín, tẹ́ ẹ wá gba ẹ̀sìn sódì, tẹ́ ẹ sọ ẹ̀sìn di do or die nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ sì jẹ́ pé nù Ìlọrin lẹ̀ ń gbé, tẹ́yìn náà máa jáde tẹ́ pé tẹ́ bá sọ̀rọ̀ méjì kẹ́ tó sọ̀rọ̀ kẹ́ máa ní ẹ̀yin ẹsẹ̀ Yorùbá o, ẹ̀yin ẹsẹ̀ Yorùbá o. Ẹ dákun, ṣé nírú àsìkò tá a wá wà yìí tí gbogbo ẹ̀ ń gbóná yeyeyeye, tí wọ́n ti sọ gbogbo abúlé yín di abà yín di ahoro, àbílẹ̀kọ́ ni mò ń ṣòfin yín ẹ́, tán ti sọ lẹ́yìn dàwòrò, tán ti kó gbogbo lẹ́yìn lọ, tógun ti kó yín lọ. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé Abdulrasaq Ramoni, gómìnà Kwara State, kì í ṣe Yorùbá mọ́, Fúlàní ni. Ṣé ẹ ráyè yín? Wọ́n ní kálukú ni wọ́n ní dá tiẹ̀ mọ̀, wọ́n kálukú dáràn ẹ̀ mọ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gba ẹ̀sìn tẹ́ ẹ ṣe lè sọ́ra yín, kẹ́ ẹ fi ìran yín, kẹ́ ẹ fi ìran yín ráre, kẹ́ ẹ máa ṣe bálabàlá bí bẹ́líìtì ẹ̀rọ tó. Wọ́n dá ìran wọn mọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń gbé nínú ìlú yín tó ní Nàìjíríà yìí, wọ́n ṣe ń bá wa gbé tó, wọn ò torí ẹ̀ sọ àṣà wọn nù. Ẹ wo ìmúra wọn, kọ́tsọ̀ wọn nìyẹn, ìmúra ìlú wọn nìyẹn. Ẹ kẹ̀ lè rí Fúlàní kẹ́ ẹ má rí dà lọ́wọ́ ẹ̀, ẹ rí dà lọ́wọ́ ẹ̀ ṣáà ni. Ó ní ó ọmọ Fúlàní ó dá Gbòho dúró, ó lóun ò fẹ́ kí Gbòho wá dá ìrù ẹkùn sílẹ̀ ní Kwara State. Lẹ́yìn tí gbogbo àwọn ọmọ Kwara State ti kóra wọn jọ, táwọn tán jẹ́ ìrù ẹkùn bẹ́ẹ̀ ti kóra wọn jọ o, kàn dẹ̀ inaugurate wọn. Nǹkan tí ò yé mi tí mo fẹ́ béèrè ni pé ṣé àti Ọ̀fà àti Òró àti Ìlàró àti Ògbómìnà àti gbogbo ẹ̀ tó surround ilẹ̀ Kwara, ṣé gbogbo ẹ̀ náà ni wọ́n gbẹ́sẹ̀ lé báyìí pé àwọn Fúlàní ló ní control gbogbo ẹ̀ báyìí? Ah, nǹkan ti ṣe ràn wá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ wà nínú ilẹ̀ yẹn, tẹ́ ẹ bá dìde kẹ́ ẹ gbé ohùn sókè, tá a bá máa rí ọdún 5 6 sísìn, wọn ò ní fẹ́ẹ́ dá yín mọ̀ pé Yorùbá kù nílùú yẹn mọ́. Torí ní tó bá ti lè mú yín tẹ́ ti fi governor wọn, tẹ́ ti fi Fúlàní jẹ governor, ṣe é pé torí pé àwọn náà wọ́n jẹ́ president tẹ́lẹ̀, òun ló jẹ́ kí orí Nàìjíríà kó wà ní backward, because Nigeria is far far backward, because ayé tá a ṣì wà lọ́hùn lọ́hùn yẹn, inú ẹ̀ ló ń ṣì wà. Ẹ́ káwa ń sọ fún yín, wọ́n ní pé kí Ìgbòho má wà, kán mọ̀ wá dárú ẹkùn lẹ̀ o, kán mọ̀ wá dáàbò bò wọ́n nílẹ̀ Kwara o, bí wọ́n ṣe ń pa wọ́n ní baba ńlá, tí wọ́n ń kó wọn lọ nífẹ̀ẹ́ lódùn, tí wọ́n ti ń gbé wọn lọ ní Ìgbómìnà, tó ń sọ gbogbo olùdáwòrò lẹ́yọ kọ̀ọ̀kan. Inú Ramoni ń dùn sí torí pé àwọn ìran ẹ̀ hàn wọ́n ti ń gbalẹ̀ lọ, àwọn ìran ẹ̀ ti ń jagun, wọ́n ti ń ṣẹ́gun. Ṣé ẹ rí tẹ́yìn tẹ́ wà ń bẹ̀ bá lá tẹ́ bá nílò tọ́lọ́tọ́ lẹ fẹ́ ààbò lórí yín, tẹ́ ẹ dẹ̀ fẹ́ dá ìrù ẹkùn sílẹ̀, ó di dandan kẹ́ ẹ gbé gbèsè. Bẹ́ẹ̀ máa lọ protest lọ́dọ̀ ẹni, bẹ́ẹ̀ máa bí mo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, bẹ́ẹ̀ máa gbé lọ ilé ẹjọ́ ni. Everybody ló ní right láti dáàbò bo ẹ̀mí ẹ̀. Àbí ńgbà tíjọba bá ti fail láti dáàbò bo aráàlú, ẹ aráàlú náà dé dáàbò bo ẹ̀mí ẹ̀, á dáàbò bo ayé ẹ̀. Àbí kí ni gbogbo rádaràda yìí? Ẹ̀yin náà tẹ́ lọ dìbò fún Fúlàní tẹ́ fi ṣe governor, tẹ́ ẹ̀ mọ̀ pé ó máa lẹ́yìn ni. Nǹkan tí àwọn Fúlàní máa ń ṣe nìyẹn. Wọ́n á dákẹ́, wọ́n máa ṣe bí innocent, wọ́n máa ráyè máa wọ gbogbo strategic post, wọ́n máa fi ra wọn síbẹ̀. Ní tó bá fi lè mú wọn, tí wọ́n fi lè ní upper hand àti rógo gbàwé. Mo rò bí gbogbo wa la rántí woman tó ń sunkún yìí, woman tó ń ké káàkiri yìí, tó ń kígbe pé ẹ̀jẹ̀ Sunday Igboho wà, Abdulrahmani sódà bẹ́ẹ̀, ẹ má ṣe gbẹ́, ẹ má ṣàwò. Woman tó ń kígbe yìí, ìwòyí last year rè, àwọn wèrè karambani ni wọ́n yìnbọn pa ọkọ ẹ̀. Láti ìgbà tán tí wàá pa ọkọ ẹ̀ náà, kí ni ìjọba ṣe fún? Kí ni ẹ gbọ́ pé ìjọba ṣe fún wọn? Ẹ̀yin ọ̀rẹ́ yìí kọ́ lápadà gbọ́ pé ìjọba ló lọ kó, ló gba gbogbo ìbọn kó lọ́wọ́ àwọn ọlọ́dẹ ìlú. Wọ́n gbàbọn lọ́wọ́ gbogbo ọdẹ. Ìjọ́ kejì tán gbàbọn tán, wọ́n strike.
Wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n pakúpa. Kí lẹ rí tí governor ṣe sí àwọn ìran ẹ̀ nìyẹn? Ṣé abilẹ̀ ẹ wá kí ẹ̀yin rò pé kí Fúlàní wá lọ mú Fúlàní? Báwo la ṣe máa máa ronú bẹ́yẹn? Àwa Yorùbá la máa ń tara wa lọ́pọ̀. Àwa Yorùbá la fẹ́ràn ìran wa. Tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, tí Yorùbá bá wà ńbẹ̀, Yorùbá ẹgbẹ́ ẹ̀ gangan ló máa fúngun mọ́, ló máa fà lé wọn lọ́wọ́. Tí Haúsá bá wà ńbẹ̀, a ti máa gbọ́ tí wọ́n ti máa máa sọ èdè síra wọn. Èdè ni. Iná kúwáná, iná gànà, iná gànà, wọ́n máa máa sọ oríṣiríṣi ẹ̀ ní gbọ́n tó ń sọ mọ́. Láti ibẹ̀ lọ, ó máa lọ rìn pa lẹ́yìn ni. Ẹ wá máa wò pé ẹ̀yin àtàwọn Haúsá yẹn lẹ́dẹ̀jọ́ ṣe nǹkan yẹn, wọ́n lẹ̀ ẹ̀yin ni wọ́n wá tì mọ́lé, wọ́n wá fa Haúsá lẹ̀. Wọ́n ṣe ní fa Haúsá lẹ̀ nígbà tó fẹ́ràn àwọn ìran wọn. Bẹ́ẹ̀ náà ni Yíbò. Ẹ̀yin Yorùbá, ẹ lọ yí padà kẹ́ ẹ ronú yín. Ẹ ronú o kó tó pẹ́. Ṣèbí àti ẹ̀ gbọ́ pé wọ́n ti kà wọ́n mọ́lẹ̀ Haúsá. Ṣèbí ṣe pọ́n kà wọ́n mọ́lẹ̀ Haúsá ló jẹ́ ká máa ṣe dáadáa tó ń ṣe yìí. Àti pàápàá Igbómìnà, Ìlaró àbí ṣé Ọ̀fà ni àwọn ìlú yẹn tó jẹ́ Yorùbá yẹn tó wà lábẹ́ Kwara. Kí ni ó fa gbogbo eléyìí? Ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà ní Kwara yẹn nísìn, tán bá ní kán wo gbogbo local government wọ́n ní, gbogbo ibi tí Fúlàní ti ní agbára tó ti ní kò ju bí mẹ́jọ sí márùn-ún lọ. Ibi tí Yorùbá níbẹ̀ á fẹ́ lé ní 90 something or 60 something. Mi torí mi mọ̀ kíní wọ́n kà ń bẹ̀. Mi mọ̀ bá ṣe ń ṣe ètò ara wọn nílọrin yẹn. Ọwọ́ àwọn ará Ìlọrin ló kù sí. Arábìnrin tó dẹ̀ ń pariwo kiri, kò sí Sunday Igboho wá láti wá pa anybody o. Sunday Igboho ò dẹ̀ sọ pé bóyá òun fẹ́ wá mú anybody. Ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ sọ ni wípé, tó sọ ni wípé kí ààbò wà lórí gbogbo ìlú. Abdulrahman tó wà nílọrin dẹ̀ sọ pé, tó jẹ́ governor wọn, tó jẹ́ ọmọ Fúlàní, ó dẹ̀ ní rárá o, tó jẹ́ pé Fúlàní ni wọ́n ń commit atrocity yìí, òun ò lè gbà kẹ́ wá máa mú ìran òun, kẹ́ wá tú àṣírí wọn síta. Ṣé ẹ rò pé máa gbà kí Sunday wá sí Ìlọrin ni? Kò lè gbà náà. Ibẹ̀ ni kíní wà, ìta lẹ́kọ̀ọ́ ní gangan, Saliu, ibẹ̀ Saliu wà. Àwọn ọba wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó lè sọ pé àwọn ti gba ẹ̀sìn, wọ́n ti sọra wọn di Ìlọrin, wọ́n ti sọra wọn di Fúlàní. Àwọn gan-an pẹ̀lú ẹni tó ń tako ìlú ẹkùn gbà tá a dá kalẹ̀ pé wọ́n fẹ́ fi dáàbò bo ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Mùsùlùmí náà tako, tó yẹ pé wọ́n ti mọ̀ pàṣírí àwọn máa tú. So ìyá tó ń pariwo kiri, Ọlọ́run á bá yín ṣètò ààbò ìlú yín o. Bí gómìnà bá ní kò sí nǹkan tí Sunday ọmọ Adéyẹmọ lè ṣe, tí gómìnà Kwara bá ní tó àwọn ò fẹ́ ààbò ìlú ní ìlú àwọn, àwọn ò fẹ́ kí ìlú ẹkùn wá dáàbò bò wọ́n nílùú wọn, kò sí nǹkan tó ọmọ Adéyẹmọ lè ṣe sí yẹn. Bẹ́ẹ̀ ni ibi tó jẹ́ pé ilẹ̀ tí wa ọ̀dọ̀ wa gan nílẹ̀ Yorùbá wa ń bí, tó jẹ́ pé kò wọ́n ti ẹ̀ pín wa mọ́ Kwara, wọn ò pín wa mọ́ North, wọn ò pín wa mọ́ ibì kankan, tó jẹ́ pé ètò ààbò mẹ́hẹ, tán káwọn ọmọ ọlọ́mọ sínú igbó, tán fìyà jẹ wọ́n, tọ́mọ Adéyẹmọ dìde pẹ̀lú àwọn èèyàn ẹ̀, tán kọrí sínú igbó pẹ̀lú àwọn èèyàn wọn láti jẹ́ pé kán lè má ààbò tó péye wá sílẹ̀ wa, kán lè ráwọn ọmọ ọlọ́mọ gbà kúrò nínú igbó tán kó wọn sí. Kí ni Ṣèyí ṣe? Ṣèyí Mákindé ṣe ló declare curfew láti restrict ìrìn Májàsọ́lá padà sí bí ibi tó ti ń bọ̀. Nígbà tó lè restrict ìrìn ẹ̀, ṣé kò kúrò ńbẹ̀? Ó kúrò ńbẹ̀, ó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí kọ́, wọ́n padà ṣiṣẹ́ yẹn, wọ́n padà káwọn ọmọ yẹn jáde. Ṣèyí ò padà mọ̀ sí mọ́. Ṣèbí torí pé ó mọ̀ sí ló fi ń ṣe kàńtàkàńtà. Nígbà tí ò dẹ̀ mọ̀ sí, ṣé wọ́n wá ṣàṣeyọrí? Ṣé iṣẹ́ yẹn wà successful? Ìyẹn everybody fi sọ pé ọwọ́ Ṣèyí ò mọ̀ nínú àwọn ọmọ tó kó pamọ́. By the way nìyẹn. So kókó ọ̀rọ̀ mi ni pé tí Abdulrasaq Rahman tó jẹ́ Kwara State governor, Kwara State, gbogbo ara mọ̀ dáadáa pé ọmọ Fúlàní ni. Àwa la kì í protect ìran tiwa, àwa la kì í fẹ́ràn ìran wa, tá a máa ń fẹ́ràn ìran oníran tí wọ́n mú ẹ̀sìn wá tán fi ń da ìran wa rú, tá a dẹ̀ gbà láàyè ní àwa ọmọ ọkọ là gbà láàyè o, táwọn ọmọ àlè tán wà láàrin wa, àwọn ọmọ ìran kíran, àwọn tó foyún Fúlàní bí, gbogbo àwọn tán dẹ̀ ń dalẹ̀ wa rú, tán pera wọn ní ẹlẹ́sìn yìí náà. Tẹ́ ẹ bá wá wọn lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ìṣèràn wa, wọ́n kàn ń sọ èdè wa ni. Tẹ́ ẹ bá máa gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn, ìkan láwọn bàbá ń wá láti Niger, ìkan láwọn bàbá ń wá láti Senegal, ìkan láwọn bàbá ń wá láti kí ló pè ná, Oríṣiríṣi oríṣiríṣi. Mali, wọ́n wá láti Mali, wọ́n wá láti Ọ̀fà, láti Niger, wọ́n wá láti Senegal. Wọ́n dẹ̀ jẹ́ pé cleric yín ni wọ́n dẹ̀ ti gbọ́ Yorùbá háún háún, tán ti pẹ́, táwọn bàbá bàbá wọn ti lẹ̀ tán ti lòlẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn ọmọ wọn ti di Yorùbá. Yorùbá ni wọ́n ń sọ, tán dẹ̀ ń ṣe wáàsí gbóná kiri, tán fi ń da ilẹ̀ Yorùbá rú. Táwa ló wà lè mọ̀ pé generation wọn ò tiẹ̀ súnmọ́ ilẹ̀ Yorùbá rárá. Ibi tí kẹ́ ẹ ti ronú yín nìyẹn. Gbogbo àwọn tẹ́ ń tẹ̀lé yìí, tán ń pera wọn lọ́mọ Yorùbá yìí, ẹ lọ wádìí wọn, wọn kàn ní fẹ́ sọ mọ́ ni. Ẹ lọ wá generation wọn, wọn ṣe Yorùbá, wọn ṣe Yorùbá o. Ẹ jẹ́ kó rí yín pé ju gbogbo ẹ lọ, kọ́rọ̀ mi má pọ̀ jù. Tí Abdulrahman, gómìnà Kwara State, ọmọ Fúlàní, tó bá ní òun ò fẹ́ kí Májàsọ́lá wá sínú ìlú, kì í ṣe dandan o kí Májàsọ́lá dúró ẹ̀. But àwọn ọmọ ìlú fúnra wọn, wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe ẹgbẹ́ tó bá wù wọ́n. Ṣùgbọ́n pàtó ní kán mọ́ àdá ẹgbẹ́ kalẹ̀ ǹsìn, kán mọ́ àdá ẹrù ẹkùn kalẹ̀, kán má inaugurate ẹ̀, òun ò fẹ́. Kò ti lè dáàbò bo ẹ̀mí yín, ẹ̀yin lọ́wọ́ yín ló dẹ̀ kù sí o. Ẹ ronú sí i. Kọ ẹ̀mí yín, ó ṣe pàtàkì ju ipò gómìnà tó wà lọ́dún 4 ló máa ṣe tó máa kó ń bẹ̀. Ó dẹ̀ ti fẹ́ ṣe ọdún 4 tán sí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo orí burúkú tó ń ṣe yìí, ó tẹ́ àwọn ìran ẹ̀ lọ́rùn. Ẹ tún máa padà dìbò fún, ó máa padà jókòó síbẹ̀. Tí ó bá tẹ́ yín lọ́rùn, àsìkò ìbò yìí la máa mọ̀ bóyá kò tẹ́ yín lọ́rùn, kẹ́ vote ẹ̀ out. Kò jù bẹ́ẹ̀ lọ o. Kò sí ní tí Ìgbòho lè ṣe sí yẹn o. Ó dàbọ̀.